Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa. Lónìí, a máa sọ̀rọ̀ nípa fíìmù Ládùúgbò Mi, For My Area. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ọ̀pẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú dédé wòyí níbikíbi tí bá ti ń wò wá nílé lóko lẹ́yìn odi. Lónìí, a máa sọ̀rọ̀ nípa fíìmù Ládùúgbò Mi, For My Area. Mo lérò pé púpọ̀ lára yín ti wo fíìmù náà láti apá kìíní tó fi dórí apá kejì tó fi dórí apá kẹta tí a ń dúró dè báyìí. Fún àwọn tó ti wò ó, ẹ gbìyànjú láti tẹ orúkọ òṣèré tí ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù náà. Ṣùgbọ́n àwọn tí ò bá tí wò ó, ẹ gbìyànjú láti lọ wo fíìmù náà lórí YouTube. Ibẹ̀ ni wọ́n ti ń show rẹ̀. Ẹ lọ search fíìmù Ládùúgbò Mi, For My Area, kí ẹ wò ó láti apá kìíní títí dé apá kejì. Mo mọ̀ wípé ẹ máa nífẹ̀ẹ́ sí gidi gan, ẹ dẹ̀ máa fẹ́ wo apá kẹta fíìmù náà. Lónìí, ta ni òṣèré tí ẹ nífẹ̀ẹ́ sí jù? Ẹ tẹ orúkọ òṣèré náà sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ire lójú gbogbo wa ó máa rí o. Ó tún dọjọ́ míì, ọjọ́ rí, ó dìgbà.